Pé ká mí eégún jáde, ọkùnrin lónìí, ṣùgbọ́n nú ká máa wo ọ̀jẹ̀, obìnrin méjì ló gbọ́dọ̀ mọ̀. Báàgbọ́n kí bàbẹ́ ìlú kan, eégún kò lè jáde ìlú yẹn. Àgbọ̀nra alákọ̀ọ́kọ́, ìbá àgbọn bá bẹ́ o pé èmi àgbọn o, ìbá àgbọn bá bẹ́ ìbádìjọ́ kejì, eégún abọ́dọ̀. Ó bá ń wá ọmọ tó bá déwájú eégún rẹ̀, ọ̀rọ̀ ọmọ ń dùn mí, ẹ ràn mí lọ́wọ́, ẹ pèsè ọmọ yìí fún mi, èmi náà máa sìn á bímọ náà, á lóyún, á bí.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ èdè àti àṣà Yorùbá fún ìgbélárugẹ Yorùbá, mo kí yín ibi tí ẹ ti wò wá jákèjádò àgbáyé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ìbámu pẹ̀lú ohun tásìkò yín bá sọ lórílẹ̀‐èdè tí ẹ ti ń wò wá. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú màmá wa dáadáa. Bá a ṣe débí ni wọ́n ti ń kí wa káàbọ̀ tẹ̀rín tọ̀yàyà. Kódà wọ́n ṣe wá ní àlejò gan-an ni. Ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ màmá o. Ẹ̀ akínyìn màmá wa tí wọ́n jẹ́ ìyá àgàn Ìjẹmọ̀, àwọn ní ìyámọ̀dẹ̀ Ìtòkò, àwọn tún ní líka ọ̀jẹ̀ gbogbo Ẹ̀gbá, àwọn ní ìyálájẹ Ìtòkò tuntun, àwọn ní olórí erelú olóògbé ní gbogbo Ìjẹmọ̀ pátápátá. Ìyá wa, akínyìn o, ẹ kú dédé àsìkò yìí. Ẹ ṣeun, inú wa dùn pa abayín lálàáfíà.
Adúpẹ́.
Ẹ ṣeun fún àlejò wa tẹ́ ẹ gbà o, ẹ ṣeun púpọ̀. Ìyá wa, ẹ bá wa dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó wò yín jákèjádò àgbáyé.
Èmi ni Mrs. Abẹ́gbọ́ Ọbádìnà.
Tọ ẹ ṣeun màmá. Gẹ́gẹ́ bí a ṣe wò ó nínú orúkọ yín àti orúkọ oyè yín, a rí wípé ẹ jẹ́ líka ọ̀jẹ̀ gbogbo Ẹ̀gbá.
Bẹ́ẹ̀ni.
Kí ni ọ̀jẹ̀?
Eégún òun la mọ̀ lọ́jẹ̀ níbikíbi, ìbá jẹ́ Abẹ́òkúta, ìbá jẹ́ Ìjẹ̀bú, ìbá jẹ́ ibikíbi ní gbogbo stéètì, eégún òun ni ọ̀jẹ̀ táwa mọ̀.
Lọ́jẹ̀ tẹ́ ẹ mọ̀. Ó dáa. Ṣé ọkùnrin nìkan ni ó ń ṣe àwo eégún ni?
Ẹ ṣé, ọkùnrin nìkan ni, ọkùnrin nìkan kọ́. Pé ká mí eégún jáde, ọkùnrin lónìí, ṣùgbọ́n nú ká máa wo ọ̀jẹ̀, obìnrin méjì ló gbọ́dọ̀ mọ̀.
Ó dáa. Wọ́n máa ń sọ wípé àgọ́ ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Pé àgọ́ ń bẹ, àgọ́ ń bẹ. Ṣé eégún náà ni àgọ́ ni?
Rárá, báàgbọ́n kì bàbẹ́ ìlú kan, eégún kò lè jáde ìlú yẹn. Àgbọ̀nra alákọ̀ọ́kọ́, ìbá àgbọn bá bẹ́ o pé èmi àgbọn o, ìbá àgbọn bá bẹ́ ìbádìjọ́ kejì, eégún abọ́dọ̀. Níbikíbi lábẹ́òkúta tí wá ń bí o, n kò sọ lóbò mi o.
Ó dáa. Irú eégún wo gan ló wà?
Ìkíní, àwọṣọ wà. Ìkejì, aláṣọgbálẹ̀ wà. Ìkẹta, aládàásẹ́yìn. Ìkẹrin, onígbàlà. Ìkarùn, àrédè. Bó ṣe wà nìyẹn lábẹ́òkúta wa ń bí.
Kí wàá ní iṣẹ́ tí eégún ń ṣe fún wa nílẹ̀ Yorùbá?
Iṣẹ́ eégún ń ṣe fún wa nílẹ̀ Yorùbá ó pọ̀ fẹ́ni bá sìn gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ. Tí o bá ń wá ọmọ tó bá déwájú eégún rẹ̀, ọ̀rọ̀ ọmọ ń dùn mí, ẹ ràn mí lọ́wọ́, ẹ pèsè ọmọ yìí fún mi, èmi náà máa sìn á bímọ náà, á lóyún, á bí. Bó bá dẹ̀ jẹ̀lé ló bá wùn pé kóun kọ́lé, dédé bóun ṣe ń ṣe ìwé eégún ìràn lọ́wọ́, kóun náà dàbọ̀ ọmọ ẹgbẹ́ òun, kóun náà nílé lórí. Bó bá dẹ̀ jẹ́ mọ́tò ni, ìbá dẹ̀ jẹ́ lọ́nà iṣẹ́, lànà iṣẹ́ rere kan mi, eégún yẹn á ṣe fún un. Torí kàn bá ṣe sin irúnmalẹ̀ rẹ̀ kò ṣe máa gbé.
Ó ṣe máa gbé. Ó dà, ó ṣe pàtàkì ńgbà yẹn kí n béèrè wípé kí ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín, torí ó ṣe pàtàkì ká mọ̀, torí ẹ mójúlẹ̀jà tí ó ní ṣe pẹ̀lú eégún, ìyẹn ọ̀jẹ̀. Kí ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín?
Ìbẹ̀rẹ̀ ìgbésí ayé mi, eégún yìí ni mi ò nẹ́sìn méjì, òun fi bí mi. Ọmọ oṣù 2 ni mo dẹ̀ wà ní wọ́n ti ṣẹ́gun mi, eégún tó kọ yẹn. Ṣé ó ti yé yín? Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ mi, eégún ni. Inú èrè mo ṣe sisi, inú èrè mo fẹ́ nọ́kọ́, inú èrè mo bí àwọn ọmọ mi sí.
Ṣé ẹ ti wá wò rí bóyá nígbà kan pé bóyá ẹ máa fi apá ibẹ̀ lẹ̀?
Kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí, torí òun mo fẹ́ràn ń ṣe fún mi ní ohun rere.
Gbogbo tẹ bá béèrè báyìí.
Dédé ń bá béèrè, ó ń ṣe fún mi ní kúnkún. Pẹ̀lú ní dúndùn àtayọ̀, lọ́run màlẹ̀ mi fi ń ṣe oore fún mi, wọ́n dẹ̀ ń ṣe fún ọmọ mi.
Ó dà, ṣé àwọn oníṣẹ̀ṣe, ṣé wọ́n mọ̀ pé Ọlọ́run wà lóòótọ́?
Ẹ ṣé, oníṣẹ̀ṣe mọ̀ pọ̀ Ọlọ́run wà, torí Ọlọ́run ló dá dédé wa sórílẹ̀ ayé, sórílẹ̀ èdè yìí. Ṣùgbọ́n ẹ̀sìn bá wá gbèyàn, òun ló máa fèsì. Bó bá jẹ́ ṣọ́ọ̀ṣì bí òde láàyè, kó bá gbé, á fèsì ẹ̀. Bá jẹ́ mọ́sálásí, á fèsì ẹ̀. Bá dẹ̀ jẹ́ tìbílẹ̀ yìí, á dojúkọ, á sìn gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ.
Ó dà, ibi tí ẹ jẹ́ ìyá mọ̀dẹ̀ sí, ìlú wo ni?
Tókò.
Ìtòkò.
Torí bẹ́ẹ̀gùn bá ṣubú o,
Ìyá mọ̀dẹ̀ ní ó gbé.
Àní bẹ́ẹ̀gùn bá ṣubú o,
Ìyá mọ̀dẹ̀ ní ó gbé.
Ṣé ẹ ṣẹ́ eégún níbẹ̀ ni?
Mo ṣẹ́gun níbẹ̀. Ọmọ oṣù 2 ni mo tẹ wà lèèyàn ti ṣẹ́ mi.
Ọmọ oṣù 2 lẹ wà.
Mẹ́rin ọya mi àti bàbá mi kan ti ṣẹ́gun yẹn mi ní Tókò.
Láti gbà yẹn. Kí lorúkọ eégún yẹn tẹ ní wọ́n ṣẹ́ fún yín?
Ní Tókò, ẹni bá ti dáyé lígbà yẹn, òun rè máa mọ orúkọ eégún yẹn, àrówó sílè, ìgbà sílè, ẹni bá ti dáyé òun ló lè mọ̀. Àrówó sílè léégún Tókò ni wọ́n ṣẹ́ fún mi jẹ́.
Wọ́n ṣẹ́ fún yín gbà yẹn.
Ó dẹ̀ sì ń jáde di ìsìn.
Ó sì ń jáde.
Ó sì jáde lọ́dún eégún lóṣù kẹrin, ó sì jáde.
Ṣé oṣù kẹrin kẹrin ló máa ń jáde?
Lóṣù kẹrin ọdún lẹ́yìn Tókò ìṣọdún.
Oṣù kẹrin ọdún.
Àti ṣètọdún ni
Àsìkò yẹn ló máa ń jáde.
Òun làgbà, òun làgbà ẹ̀sìn o. Ìṣẹ̀ṣe òun làgbà ẹ̀sìn o. Òun làgbà, òun làgbà ẹ̀sìn o. Ìṣẹ̀ṣe òun làgbà ẹ̀sìn o.
Ẹ mẹ́nu bà kíní kan lẹ́ẹ̀kan tẹ ní àtọkùnrin ni àtobìnrin ni, ṣùgbọ́n níbi tí tọ̀rọ̀ olóbìnrin dé, ẹni méjì ni. Ẹ jọ̀ọ́, ẹ bá yànnà láàrin yẹn dáadáa.
Inú tí awo eégún, obìnrin méjì ló lè mọ̀ ń pa ẹ̀.
Obìnrin méjì péré ló lè mọ̀ nípa awo eégún. Obìnrin méjì wo ni?
Ìyá àgàn, ìyá mọ́dẹ̀.
Torí bẹ́ẹ̀gùn bá ṣubú o,
Ìyá mọ̀dẹ̀ ní ó gbé.
Àní bẹ́ẹ̀gùn bá ṣubú o,
Ìyá mọ̀dẹ̀ ní ó gbé. Ẹ lè máa wé, ẹ lè máa wé gbogbo ẹ ò lè wó tiwa.
Ẹ̀yà bá mi yìn yá gan, ẹ bá mi o. Ẹ bá mi yìn yá gan, ẹ bá mi. Gbogbo ọ̀jẹ̀ tó wà lókè yìí, ẹ bá mi yìn yá gan.
Ìyá gan, ìyá mọ́dẹ̀.
àti ìyá mọ́dẹ̀.
Nìkan ni wọ́n lè mọ̀ nípa ẹ̀. Ó dáa. Bí ẹ ṣe wá ń jẹ́ ọ̀jẹ̀ láti ìdílé ọlọ́jẹ̀ yìí, àwọn ọmọ yín, ṣé ẹ ti rò pé inú ìlànà tẹ́ wà yìí náà ni ó wà lọ́kàn yín láti fi wọ́n sí?
Ìkan náà mọ mi ọkùnrin, ó ṣẹ́gun rẹ̀ tó jẹ́ wípé ó tí o, eégún náà ìbọdọ̀ lọ́dún ni. Ẹ̀sìn rí yẹn náà mú ìjọmọ mi ọkùnrin.
Ìlànà yẹn ní.
Òun ló mú.
Bàbá tún lè ayé ara ní ayé ẹ tí wọ́n á tún yan o, èwo lẹ́tùn yàn?
Ẹ ṣe é. Wọ́n kúkú ń kọ́nà pé wọ́n bá ṣe sùnrùn máa lẹ̀rù má gbé. Òun rò ń gbé mi. Òun náà rí má gbé mi títí dọjọ́ alẹ́ mi tọmọtọmọ.
Àṣẹ.
Torí kò sí mo béèrè Lọ́wọ́ wọn ìyẹn kò ń ṣe fún mi pẹ̀lú ayọ̀ àti ìdùnnú.
Ó dáa, irú bí ẹ ṣe wá ń ṣàlàyé nínú àǹfààní tẹ́ sọ lẹ́ẹ̀kan ní kódà báwọn èèyàn bá nílò nǹkan tí wọ́n ń jìyà nǹkan kan tó wá ń wá pé tí wọ́n bá wá, ṣé jákèjádò àgbáyé ni èèyàn ti lè wá àbí ó ní àánú èèyàn, irú èèyàn tó lè gbọ́dọ̀ wá?
Àfihàn. Ẹ ṣe, tó bá yọ sí ẹlòmíì wípà kó bá lè ṣeun báyìí á dá, kò sí bí kò ti lè wà bá ẹni bá ń ṣe é. Tó bá ní bá jẹ́ inú kan ló fi wá kí ìgbàgbọ́ rẹ̀ dìrọ̀ mọ́ nǹkan yẹn, á ṣe fún á ṣe fún tóun náà má wá dúpẹ́.
Á ṣe.
Ẹ kóun náà má wá dúpẹ́.
Irú bí ẹ ṣe wà, tá bá ní à pé àwọn èèyàn kan wà, wọ́n dùn pé káwọn tiẹ̀ pè yín, wọ́n lè kàn sí yín.
Wọ́n wọ́n fẹ́ ṣe nǹkan burú Kọ́ máa bọ̀, àdúrà gbígbà náà ni àdúrà wọn á dẹ̀ gbà wọ́n torí rẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni. Ó dáa, eégún gbígbé, ẹ ti sọ̀rọ̀ àǹfààní tó ń ṣe, ewu náà ló tún ní tó léwu?
Kò sì ń ṣe èèyàn pẹ̀lú rere ni bó bá ṣe sìn lórí eégún yẹn ṣe máa gbè.
Ló ṣe máa gbé.
Tí kò bá tẹ èèyàn jẹ, tí kò pé kó bàjẹ́ fún èèyàn, ṣùgbọ́n kó dáa fún un, kó dáa fọ́mọlàkejì òun. Bọ́rọ̀ wọn máa lè ṣe rí nìyẹn.
Ó dáa, lásìkò táwọn ará ọ̀run tó bá jáde, Àwọn eégún wọ́n máa ń kó bí ẹgba dání, wọ́n á kó àwọn nǹkan dání.
Àwọn eégún yẹn.
Irú àwọn nǹkan yẹn tí wọ́n ń kó dání tí wọ́n kí ni a lè ìpín wo la lè kà sí?
Onájú eégún ìyẹn ń yẹ̀gbà lẹ́yìn rẹ̀, kì í ṣe gbogbo eégún.
Kì í ṣe gbogbo eégún.
Onájú.
Èwo ni wọ́n ń yọ ẹgba lẹ́yìn, èwo ni wọ́n kì í yọ?
Ìbá jẹ́ wípé líran rẹ̀ lọ́wọ́n bàbá ńlá rẹ̀ ìbá ti ń ṣe iṣẹ́ wọn máa kẹgbà lẹ́yìn. Gbanẹ̀ràn máa máa ṣe olójú eégún àwọ̀ṣọ̀lẹ̀ ẹ̀sìn wọn ò lè pè é yẹgbà sẹ́yìn rẹ̀. Ẹ̀yìn aládàásẹ́yìn wọn ò lè kó ẹgbà lẹ́yìn rẹ̀, ó máa máa jó ni. Arédè wọn ò lè kẹgbà lẹ́yìn rẹ̀, ṣó yé yín? Ṣùgbọ́n eégún míì wọ́n máa ṣọ́ máa kẹgbà dání lẹ́yìn rẹ̀, ìran tí wọ́n nìyẹn.
Ìran tí wọ́n nìyẹn. Gẹ́gẹ́ bí tá a tiẹ̀ nígbà tá a wà níléèwé, a kọ́ àwọn ẹ̀kọ́ kan nípa ọ̀jẹ̀ tó ń ṣàfihàn wípé ara àṣà wa tó yẹ á máa gbé lárugẹ ló jẹ́ nílẹ̀ Yorùbá àtijọ́. Ìrìn eégún, inú àwọn èèyàn máa ń dùn, inú wa máa ń dùn láti lọ wòran eégún ni torí bí ètò náà ṣe máa ń lọ. Ṣùgbọ́n lónìí láwọn ìpínlẹ̀ kan àti láwọn ìlú míì, a máa ń tiẹ̀ máa ń rí tí wọ́n máa ń tiẹ̀ tó ń fòfin dè wọ́n pé irọ́ o, pé wọn àsìkò tó yẹ kán gbé àwọn eégún kan wọ́n tí ò ní jẹ́ kán ṣe. Kí ni ó fà á tó fi jẹ́ pé kò dàbí tàtijọ́ nísìn?
Ẹ ṣe ń fà ní wípé àwọn ọmọwé ẹ̀sìn ló fa jàgídíjàgan yẹn. Láyé àtijọ́ ẹni máa máa rédè jáde, ẹni máa mú dédé rẹ̀ máa máa dùn, máa dùn, máa wòran. Ṣùgbọ́n ọmọ ẹ̀sìn àwọn ló fà, ṣùgbọ́n òfin yẹn ó ti kúrò nílẹ̀. Ẹni bá máa ṣe ọdún kó rọra dúró, kó ṣe wọ́ọ́rọ́wọ́ ni.
Ó dà, a mọ̀ pé ìyá gan Ìjẹmọ̀ ni bẹ́ẹ̀ ṣe wá jẹ́ ìyá gan Ìjẹmọ̀, ṣé ẹ ṣẹ́gun síbẹ̀ náà ni?
Ẹ̀yà bá mi yìn yá gan, ẹ bá mi o, ẹ bá mi yìn yá gan, ẹ bá mi. Gbogbo ọ̀jẹ̀ tó wà lókè yìí, ẹ bá mi yìn yá gan.
Mo ṣẹ́gun síbẹ̀.
Kí lorúkọ eégún náà?
Ajénifújà.
Ajénifújà. Ṣé eégún olóògùn ni àbí eégún aláré?
Eégún àrédèrè tèmi òun ni mo ṣẹ́ sí tòkòkì, mo ṣẹ́ sí Jẹmọ̀. Tọmọ tèmi òun rò olúgbàlà.
Ẹ kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀?
Ìyàtọ̀ wà nù, àrédè yàtọ̀ sí olúgbàlà.
Iṣẹ́ wo ni onígbàlà ṣe?
Iṣẹ́ kan ní ìran jọ ń ṣe.
Ṣùgbọ́n
Wọ́n gbàdúrà, kádùrà gbà iwájú wọn, iṣẹ́ wọn méjèèjì nìyẹn.
Bàbá ní àwò nínú ìṣẹ̀ṣe ilẹ̀ wa, ó ń parẹ́, ó ń parun, ṣùgbọ́n kò lè parun torí àwọn èèyàn jákèjádò àgbáyé, pápá àwọn olólùfẹ́ wa, wọ́n wò wá káàkiri àgbáyé báyìí. Wọ́n máa ń pè wá pé n tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀ṣe òun làwọn fẹ́, kódà ó jinlẹ̀ gan lọ́kàn wọn o. Ìṣẹ̀ṣe yìí tí irú ẹ̀yin màmá wa tẹ́ gbé dání, ẹ̀yin ìyá wa tẹ́ gbé dání yìí, kí ni àfojúsùn tí a lè sọ pé a sì máa bá ní ọdún díẹ̀ sí àsìkò yìí sí ti tàtijọ́ tí ẹ ti ń bá bọ̀?
Ẹ ṣe, ìṣẹ̀ṣe yẹn a ti wà nú ẹ̀ tipẹ́ báyìí, mo dẹ̀ máa bá darúgbó mi kẹ̀gẹ́kẹ̀gẹ́ Torí n kò ṣẹ̀sìn méjì, ẹ̀sìn tí mo fèsì tí mo dẹ̀ ń ṣe tó ń gbè mí, tó dẹ̀ ń gbé ọmọ mi nìyẹn.
Tá bá ní àwò, àwọn míì wọ́n máa ń rí àwọn oníṣẹ̀ṣe bíi pé kinní ni wọ́n, kinní kan ni wọ́n, àwọn wọn mọ ọ̀nà Ọlọ́run, wọn mọ ọ̀nà Elédùmarè. Kí ni tẹ́ lè sọ lórí yẹn?
Ẹ ṣe ibà wọn ìyẹn wọn mọ̀ náà wọ́n sọ yẹn. Oníṣẹ̀ṣe kò gbọ́dọ̀ bòlí màlẹ́, olímàlẹ́ kò gbọ́dọ̀ bòlí ìgbàgbọ́, ẹlẹ́sìn ìbílẹ̀ onígbàgbọ́ kò gbọ́dọ̀ bí ẹlẹ́sìn ìbílẹ̀, torí ìhun oníkálukú ẹ̀sìn òun òun ló mú wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síra wọn.
Ṣé ewé ń jẹ́ lóòótọ́?
Ewé ń jẹ́, ògùn ń jẹ́.
Ó ń jẹ́.
Ó ń jẹ́.
Tọ́lá àwọn míì máa ń sọ pé ẹ wò ó, ayé àtijọ́ ni gbogbo àwọn nǹkan yẹn wà, ń sìn ó ti ń tán, kò sí tó jọ mọ́.
Téèyàn bá ṣe bọ́n ṣe ń ṣe, á rí bó ṣe ń rí.
A rí bó ṣe ń rí. Ara àwọn iṣẹ́ wo bíi àwọn oògùn tó máa ń ṣayé èèyàn láǹfààní wo ló wà táwọn èèyàn lè ṣe?
Oògùn èèyàn lè ṣe téèmì mọ̀ tó bá ń wáṣẹ́, ó sì di dandan. Wọ́n bá ṣe, á ríṣẹ́ ṣe. Tó bá jẹ́ ọmọ ròǹ wá, tí wọ́n bá ṣe fún á bímọ. Tó bá jẹ́ lèrè bá ń dùn lọ́kàn pé à àfi kóun mẹ́kọ̀ọ́lé látọdún lòun tí ń bá bọ̀ yìí, tó sọ pẹ̀lú tọkàntọkàn tí kò rí téèyàn sọ líláburú, á rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ lèrè bá ń dùn lọ́kàn pa ìlérè ń dùn ún, ẹ ò dẹ̀ kọ́lé fún un, á dẹ̀ kọ́lé yẹn fún pẹ̀lú ayọ̀.
Pé gbogbo téèyàn bá ń wá tó
Bí ń rere á ṣe fún
pé nípa ìlànà táwọn baba ńlá wa
ẹ táwa bá fúlànà táwa bá lọ́wọ́ ìbí wa, kò sí níyàn gbédéwájú irúnmalẹ̀ tí irúnmalẹ̀ kò ní ṣe fún.
Tí o lè ṣe fún
Sí rere sí dáadáa, tó dẹ̀ máa wá dúpẹ́ póun dúpẹ́ o, ọ̀rọ̀ ń dayọ̀, ọ̀rọ̀ dédé wa rè
Àwọn kan ti wà tí wọ́n ti padà wá tí wọ́n tún wá dúpẹ́.
Wọ́n máa dọ̀ á dúpẹ́ níbi wọ́n torí rẹ̀ wá, kó dẹ̀ rí bẹ́ẹ̀, á wá dúpẹ́, á wá dúpẹ́.
Lódà nínú ìlànà Yorùbá, ẹ gbọ́, wọ́n máa sọ pé àwọn kan ẹlẹ́bọ ni, ṣé nǹkan burúkú ni kéèyàn jẹ́ ẹlẹ́bọ?
Ń gbàlà ló ń ṣe yẹn. Tí ò bá ń gbàlà, tí ò bá ń rí dáadáa lídìí rẹ̀, kò ní ṣe. Ń gbàlà ló fèsì tó ń ṣe yẹn. Wọ́n bá dẹ̀ pè lẹ́lẹ́bọ kán fílẹ̀ pẹ̀lẹ́bọ rẹ̀, bẹ́ẹ̀ bọ́ rẹ̀ kì bá pé kò ní ṣe.
Tẹ́bọ bá ṣáà ti ń fín tó ti ń gbà.
Á wọn nílò yọ.
Tó ẹ ṣeun màmá. Àwọn èèyàn káàkiri àgbáyé tí jẹ́ pé wọ́n fi gbogbo ara ka àṣà àti ìṣe wa sí mọ́, mo mọ̀ pé máa ní àwọn gbólóhùn kan tẹ́ ẹ fẹ́ fún wọn ní dédé àsìkò yìí.
Tí
Bí àwọn ọ̀rọ̀ àmọ̀ràn fún wọn.
Kó sámọ̀ràn kan ìyá lè gbà bí kì í ṣe pé kéèyàn kó ṣe bọ́n ṣe ń ṣe, kó lè rí bó ṣe ń rí, kó má gbàdúrà pé kí tọmọlàkejì ń bàjẹ́, kó dáa fún un, kó dáa fọmọlàkejì ń. Tó bá ti jẹ́ báàrẹ̀ òun ṣe, kó sí wàhálà fòun náà ní láàjẹ tá a wà yìí. Bó bá ti ṣe bọ́n ṣe ń ṣe, á rí bó ṣe ń rí. Ṣùgbọ́n kó lù mọ́ lágbájá yìí àfi kó ṣe gbá lágbájá, àfi kó kú, Ọlọ́run kò fẹ́, irun màlẹ́nà kò fẹ́. Ṣùgbọ́n kó dáa fún mi, kó dẹ̀ dáa fún ẹni mọ́ máa tẹ́ni kò mọ̀. Ohun tí ìgbésí ayé ẹ̀sìn tí wọ́n fẹ́ nìyẹn.
Mo fẹ́ nìyẹn. Tọ́ ẹ ṣeun màmá ìyá wa, ìyá àgàn Ìjẹmọ̀, ìyámọ̀dẹ Ìtòkò, lẹ́ka ọ̀jẹ̀ gbogbo Ẹ̀gbá, ìyálájẹ Ìtòkò tuntun, olórí Erelú Ológbòni gbogbo Ìjẹmọ̀. Ẹ ṣeun tẹ́ fún wa ní ààyè ní dédé àsìkò yìí o, ìyá wa Àbẹ̀gbọ́ Ọbádínà, ẹ ṣeun púpọ̀. Ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká tó máa yọ̀ǹda yín. Ẹ kí àwọn èèyàn jákèjádò àgbáyé tó ń wò yín.
Ẹ kú ọ̀lẹ́ o, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọdún yìí ń bọ̀, ọdún ayọ̀ rẹ̀ kó jẹ́ fún gbogbo wa.
Àṣẹ.
Kọ́dún náà bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láàyè tó dá, towótowó lọ́wọ́, tàlàfíà tàlàfíà ara o.
Àṣẹ. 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 Àṣẹ.
Ọdún yìí kó dùn fún wa ju ìyà tí ń ṣe lọ, kí ìdẹ́nbọ̀ kò ṣojú ẹ̀mí wa.
Àṣẹ. Àṣẹ.
Ìgbà ọdún ọdún kan ni kó jẹ́ fún gbogbo wa tọmọtọmọ.
Ọdún kan ni. Àṣẹ. Àṣẹ, àṣẹ. Tó ẹ ṣeun o, ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń pè fún. Ẹ jẹ́ ká mèrò yín lójú òpó sọ fún ni, kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín. Àmọ́ rírì yín torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, béèyàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Adúpẹ́ lọ́wọ́ olóyè Yunus Odùṣínà, amúlùdùn gbogbo lábàá ìwá ní Ìtòkò tuntun nílùú Abẹ́òkúta tí wọ́n ṣàtọ́nà wa débí. Bákan náà, Tóyọ̀sí, o ṣeun, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mí lẹ́ẹ̀kan sí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o lónìí, ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Òun làgbà, òun làgbà ẹ̀sìn o. Ìṣẹ̀ṣe òun làgbà ẹ̀sìn o. Òun làgbà, òun làgbà ẹ̀sìn o. Ìṣẹ̀ṣe òun làgbà ẹ̀sìn o.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé. 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tí ẹ̀yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.